Bukky Jesse, orí ẹ̀ dàrú, orí ẹ̀ ò pè, orí ẹ̀ fọ́, orí ẹ̀ yí, orí ẹ̀ wọ́. Ó wà òkè Ọlọ́run, ó wà òkè, I swear down. Ó ti gbàgbé ni. Ṣé bẹ́ẹ̀ lẹ́ni ká fọ̀rọ̀ justice for Mohbad lẹ̀ pé ẹ máa lè ṣe gbogbo yín kéyín jáde, ẹ lẹ́ máa lè ṣe, ẹ̀yin lẹ́ mọ̀ ọ́ ṣe, ẹ rí ṣe dọ́là àfilẹ̀ fún yín ká wo bóyá ẹ máa lè ṣe náà ni. Ẹ rí ṣe torí pé olè ní olórí bu ní. Kàkà bẹ́ẹ̀, kí lẹ̀ ń ṣe? Ṣó lẹ̀ ń ṣe láàárọ̀ lọ́sàn-án, wọn á máa pariwo, wọn á máa tutọ́. Mo sọ pé gbogbo fóònù àti gbogbo àwọn tó yí ẹ kánú ilé ẹ̀ á máa rùn. Bó bá ṣílẹ̀kùn gan, mo sọ pé òun rùn ìtọ̀, torí eyín ẹ̀yẹn kàn máa fọ́ ìtọ̀ jáde. You are a very bitter soul. You're such a useless woman. There's nothing about you that is worth emulating. I swear down, nothing. Let's begin to count it. You are bittered. Àwọn ọmọ inú ẹ, àwọn ọmọ inú ẹ ló ń wá aṣọ, ló ń wá ọrùn, ló ń wá gbogbo ẹ̀ lé lórí. Meanwhile, iná dẹ̀ ń jó wọ gangan lábẹ́ aṣọ. Ọmọ kan ṣoṣo tó bí tó yẹ kó gbájúmọ́, kó help ẹ̀ láti jáde nínú ìdè tí ìwọ fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ dé mọ́bẹ̀, because ó tọ́jú ẹ̀, ó dúró tì, ó ṣèyá fún. Àwítán sọ pé èmi back off nítorí evidence tán ní fún tán àwọn ọmọ tèmi. Are you joking or something? You must be mad or something, darling. Let me give you an information that you need to know today. Sórí ìyá Mohbad yẹn, mo wà lẹ́yìn ẹ̀, mo dúró sẹ́yìn ẹ̀ báyìí kánpé ni, kò sí kankan tí màá fi ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo wà lẹ́yìn ẹ̀ gidi gan ni. Ẹlẹ́fẹ̀lẹ́ petition yìí, ẹ lọ lẹ̀, àwa gan wà ẹ̀. Ó búlì odidi ọmọ tó ti pọ̀ sọ̀rọ̀, ọmọ tó tó bí ọmọ ọmọ.
Give your actor set.
Nígbà tí yóò bá nírú ẹni, yẹn ò lè mọ iye ẹni. Ó bímọ sáyé bẹ́ni tó bímọ sáyé ṣe ọ̀nà ọmọ ẹni. You lack empathy for your child.
He needs to die.
No single empathy. So how can you have empathy over anyone or anyone's child? O ò lè ní empathy kankan. You can't. You can't. You lack it. Kò yẹ orí ẹ̀ ò pé, ó wà okay, ó normal, and it's very obvious. Kò yẹ kó tí mo sọ. It's very obvious. Ìwọ Bukky Jesse, mi ní sọ̀rọ̀ jù, ṣùgbọ́n kò mọ̀ pé mo wà lẹ́yìn màmá Mohbad gidi gan ni. Kò sí nǹkan kan tẹ́ máa fi woman yẹn ṣe. Kò tètè yá mọ̀ yẹn ń sìn kó rí ẹ kó lọ pé dáadáa. Tẹ́ bá ń wá DNA, ẹ lọ gbà kọ́tọ̀ dá, ẹ ṣe bó ṣe ń ṣe kó lè bá rí bó ṣe ń rí. Kẹyẹ máa ṣe láńgbáláńgbá àti lògòlògò, kẹ máa fi àwọn ẹni ẹlẹ́ni, kẹ máa fi tajà lórí platform yín. Tẹ́lẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe favour tó jẹ́ pé ẹ̀ ń ṣorí burúkú, ẹ̀ ń ṣẹ̀sìn tó jẹ́ pé àwọn ọmọ ọmọ yín gan tó bá di ẹ̀yìn ọ̀la gan, wọn àdínà yín pé àwọn ò mọ̀ yín rí. Ẹ̀yìn yóò fòyà játijàti, jálajàla, jákàjáká, jọ̀rànjọ̀ràn, jíkìjìkì, jákujàku, idiot. Àwítán àwọn eyín yẹn sá á pariwo sí mi létí mọ́, á darúkọ mi kó máa pariwo rubbish sí mi tẹ́ ayayayayayayaya, máa pariwo bẹ́ẹ̀ ni tí gìrì gbé ọ̀dẹ̀, idiot. Ah, get out. Then another thing, ó ní ìdọkùnrin gidi nínú ayé ẹ̀ tó máa gbọ́ ẹ́ jìgìjìgì, so that gbogbo nǹkan tó ń kún ẹ́ lára, tó ń jẹ́ kó máa gbónú ara, tó ń ṣe tó ń mọ̀, á lè calm down. Ó ní ìdẹ, my darling. Ọlọ́run, ó ní ìdí ẹ̀ gan, because àìní ló ń jẹ́ kó máa ṣe bí ọ̀sìn ọ̀sìn dẹ̀. Ó ní ìdí ẹ̀, ó sì yẹ bẹ́ẹ̀ yẹn. Wọ́n á fẹ́ máa bá mi sọ̀rọ̀, máa mọ bóyá máa bá mi sọ̀rọ̀ ní àti òsínú class kan náà, àsínú ẹgbẹ́ kan náà, bí ti bá òun tanu sí pé mọ̀dà orí ẹ̀ burú ni wọ́n tẹ̀ wèrè mọ́ ibà fún ẹ ni. Àwítán sọ pé àwọn ọmọ mi nǹkan tó sọ kémi jáde sọ pé wọ́n tí ìbí kan nípò bàbá ńlá kú bàbá yàláyà bàbá ńlá anybody rí kó try shit pẹ̀lú àwọn ọmọ mi. Ó fẹ́ gbéná wojú ẹ̀kùn àbáyé ẹ̀ fẹ́ rún, ó ti rún pa straight wọ́n bí èrè ìyá ẹ̀. Eléyìí ṣàmúgà má wàá tọ́ sí mi lára mọ́ o, ó ti gbọ́. Má bá mi sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, ohun tútù ó ní kó máa pariwo bí ìgbà tí wọ́n gún ẹ̀ lábẹ́rẹ́ wèrè. You fucking mad or something? Ọ̀dẹ̀ mi àti ẹ̀ wà ní set ni. Ìwọ kìíní dọ̀tí inú ilẹ̀ játijàti, council flat ló ń gbé. Ìwọ tó tí rí kankan ṣe ní láì fún ẹ, ọmọ ẹ zero, ìwọ fúnra rẹ zero, everything nípa ẹ zero, olórí ibú. Lọ́dọ̀ pé bàbá Mohbad máa fi ti gan ọ̀dẹ̀.